Babaláwo ni. Bẹ̀bẹ̀ ní ṣe. Ẹnu la máa dé. Ẹnu la máa dé. Máa máa gbé wọ́n bí o. Ẹni bá ti ṣe. Ẹ̀rọ náà gbé gbá o. Ìdààmú kò dé bá o.
Kéèyàn sọ pé àṣà ilẹ̀ wa ò dáa, ká máa fi ẹnu, ká máa fi tẹ́ àṣà ilẹ̀ wa. Iyì ẹ̀ lẹ rí lénìí ni. Iyì ẹ̀ lẹ rí lénìí. Arákùnrin yẹn ó wá láti wá wo àṣà ilẹ̀ wípé ibí yìí lòun ti wá, ilẹ̀ Yorùbá lòun ti lọ síbi táwọn wà, òun dẹ̀ fẹ́ débẹ̀. Ẹ̀sìn yẹn òun fẹ́ dé ìdí ẹ̀, ó dẹ̀ dé ìdí ẹ̀. Iyì báyìí lẹ máa máa gbà. Ẹ̀yin ọlọ́ṣà, ẹ ṣé, ẹ kú ọdún, àṣèyí ṣàmọ́dún. Báyìí báyìí la máa máa rí. Ọlọ́run àti òde tì í. Èyí tá a wá ṣe lénìí yìí, a wá fún ọmọ mi yìí lóyè oyè Ọbàtálá. Ó lóun á débẹ̀ níbi tí wọ́n gbé ń jẹ ẹ́. Ó dẹ̀ dé, ó rí, ó ṣe bọ́n ṣe láti ṣe é, á dẹ̀ rí bó ṣe láti rí.
Òrìṣà rúlúrú lóde lè fi orúkọ rẹ̀. Òrìṣà rúlúrú lóde lè fi orúkọ rẹ̀. Ayé.
Owó náà fi ń ṣe. Owó náà fi ń ṣe. Dé, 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 dé padà.
Wọ́n wá ti dé o. Wọ́n rìn wá bẹ̀ wọ́n fi.
Yeah. That is it. That is it.
Okay, I was.
Òòṣà yẹn gbè yín. Ọbàtálá gbè yín. Òòṣà gbè yín. Ọbàtálá gbè yín. Ó tán, jókòó. Sit down. Yeah. Sit down. Lisa is the second in command to Kabiyesi. These things are deep and vast. And he's going to lead, but Lisa is solely in control.
Ilé ọba lẹ wá, ilé yín náà lẹ wá o. Ẹnì jó ẹ nara. Kábíyèsí ti ṣàdúrà fọ ẹ ṣe nẹ́ẹ̀ni ẹnì ṣàṣe mọ́. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, òun náà ń gbáyè, iyì yóò ní wọmi. Ẹ ṣe. Bá rí ẹ̀yin olórìṣà níta, ojú ńlá la fi ń wò yín. Ewé ńlá ni yín o, ẹ ní rú wẹ́wẹ́. Ewé ńlá ni yín o, ẹ ní rú wẹ́wẹ́. Ewé ńlá ni yín o, ẹ ní rú wẹ́wẹ́. Nǹkan tá a fẹ́ ṣe ní kíákíá la máa ṣe fún un. We welcome you to the palace here. Community in Remo land, in Yoruba land, in Western Nigeria, in Nigeria. You understand that? Good. And we believe so much in our tradition, in our custom, the usages, the values attached to all our customs.
Yes.
And so, like the Alaye Ode has just said, they have made you to do these things the way it should be done. Therefore, all the goodnesses, the values, the happinesses, the joy appertaining to it will accrue to you and to everybody belonging to you and to them all.